Bọ́ba kún wá Ìjẹ̀bú land, ọmọ àyè gbà mí, ọmọ àrígbàmú o.
Ṣìṣàkìrù mi àtàtà Ọ̀làǹrẹ̀wájú ọmọ Kazeem. Àgùntàn sọ́lù àràbà ní bàbá ẹni abálágbà ní bàbá. Ṣìkọ́ bagúnwà gbogbo Ìjẹ̀bú land. The chairman, Showcase Industries. Original chairman, Ìjẹ̀bú Igbó Club. Ọmọ olóyè Ayégbàmí. Ọmọ àrígbàbọ̀ ìyá òun bá ròde.
Àríwájú jayé lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹni ojú máa ò gbọ́dọ̀ sọ fáráyé gbọ́. Ọmọ Kazeem náà rẹ̀ ó ẹni rẹ̀ ni. Bọ́ba kún wá Ìjẹ̀bú land, ọmọ àyè gbà mí, ọmọ àrígbàbù o.
Bàbá ní tiẹ̀. Ṣe Fọlárẹ̀wájú Kazeem. Ìmùlẹ̀ dání, ìmùlẹ̀ kábíyèsí ọba tó tó bí arúgbó rẹ̀ bí oṣù kádépẹ́ lórí kí bàtà pẹ́lẹ́sẹ̀ rọ́bà ara láṣẹ. Ọba Síkírù Adétọ̀nà. Ọ̀gbágbára tọwọ́lẹ̀ ọmọ àbòkù ságìrì lájà araba ní bàbá ẹni abálágbà ní bàbá ní Ìjẹ̀bú Òde. Ìmùlẹ̀ dání, ìmùlẹ̀ ọba tó tó bí arúgbó rẹ̀ bí oṣù láláyé. Ọba Adétáyọ̀ Ìkúpàkù bàbá nílé bàbá lóko bàbá níjẹ̀bú Igbó wọn sì bá kábíyèsí aláṣẹ. Lẹ́rìnwájú máa gbádùn ní tiẹ̀ o, séwu lẹ́gbẹ̀rún rẹ̀ kọ́ra fa inú ọbẹ̀. Bàbá Màtíkà Bísọ́lá ẹ̀yà ara débẹ̀tù lóhùn ló rẹ̀ kì í mọ̀gún.
Ó ṣeun, Sàní Aládéníyì
Olówó orí ìrọ́kọ̀rọ̀ alájà.
KSA, bàbá tó ṣọjọ́ ìbí níjẹta, bàbá pé 74 years.
Mama Ṣàfáwù.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ àwọn náà lágbé wọlé lórí ètò yìí. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí yín oyún inú àtàtẹ́ ìdí. Báwo ni weekend yín? Àmọ̀ tó ti dé sórí ètò wa o, ètò yín, ètò gbogbo wa, Ṣọwọ́nyá. Òní ni Monday, oṣù òní lọ́jọ́ tó parí ní oṣù kẹrin ọdún 2018. Òní náà di 30 o, ọ̀dì 30 lọ́wọ́lọ́wọ́ báyìí níbi táwa wà. Aago 1 kọjá ìṣẹ́jú 9 ni. Ẹ má má bínú pé mo pẹ́, ìrètí mo kò lọ́nà ló jẹ́ ń pẹ́. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 6 ti ń kọjá ìṣẹ́jú 10 báyìí. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ẹ mo rí gbogbo yín bá a ṣe ń wọlé. Mo máa bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ lò sí yín níkọ̀ọ̀kan, ṣùgbọ́n kó tó dìgbà náà ná ẹgbẹ́ léyìí.
Fún Lánrewájú bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ó di túláàsì.
Ọlárẹ̀wájú.
Àgùntàn sọ̀ọ́lù.
Lárẹ̀wájú.
Àgùntàn sọ̀ọ́lù.
Ẹgbẹ́ ààrẹ.
Ààrẹ Agadagugu.
Gbogbo ààrẹ.
Ààrẹ ẹjẹ́bọ̀ ó dà.
Ààrẹ ò pé
kógun májàdún rẹ̀ jẹ́ mi. Ààrẹ ò pé kógun májàdún rẹ̀ jẹ́ mi o. Òkè àgọ́ lógún ò gbọ́dọ̀ ga. Ààrẹ pẹ̀lú gbogbo ọmọdé lọ́wọ́ ọ̀sẹ̀. Ọlárẹ̀wájú
Ṣakiru mi.
Ọmọ dára ó lẹ́jọ́.
Ó ṣá prápra lónìí, ó ṣá prápra, ó ta lẹ́nu, Ó ta sánsán. Mo ní mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Kọ́lá wọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́. Ẹ kú àbọ̀ sórí ètò. Ó dàmọ̀, ó ní stone lace eléyìí o. Ó ṣá prapra, mo sọ bẹ́ẹ̀, ó ta lẹ́nu. Ayọ̀túndé Ayọ̀dìran, mo rí yín o. Àwọn owó kan connection, àwo tèmi mọ́nà mi ní Nàìjíríà. Bó o ní wọ́n ní Brazil, well done sir, mo rí yín, mo rí yín, ẹ ṣé. Princess Fúnmiláyọ̀, wọ́n ní happy new week, mo rẹ́yìn náà, mo rí yín, ẹ kú àbọ̀. Ọmọ ìyá Olúwatóyìn Ayọ̀ọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀. Wọ́n ní hello sir, Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi. Wọ́n ní today is Reverend Mrs. Veronica Ọmọwùmí Pópóọlá's birthday, please celebrate her with us. Ah, mo rí mọ̀mọ́ wa nìyẹn. Mọ̀mọ́ ò gbúdọ̀ sí, a gbúdọ̀ sí fún mọ̀mọ́. Mo ti rí mọ̀mọ́ lórí Facebook. Mo ní lẹ́yìn ètò máa bọ́ síbẹ̀ ni kò sí àmọ́ bẹ́ẹ̀. Mọ́mí wa Olúbàmíkẹ́ dúró dọ́lá, mo lẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. God bless you, mọ́mí, grandma, bó o níṣẹ́ wa, ẹ kú àbọ̀.
Èdìrẹ́ o, ogun èṣù gbé.
Ogun èṣù tó gbébọn. Hey, Philip Johnson, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlábọ̀dé Quadri, bàbá David ẹyin, mo rí miss call yín, mo ti ń palẹ̀ mọ́ ń gbà ní òjẹ́ ń gbé. Ẹ pà mí, ẹ pè mí lẹ́yìn ètò. Ẹ Ọlábọ̀dé Quadri, mo rí yín. Ọlátọ́rẹ́gún okú ẹbí ẹ̀ Fúnkẹ́, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ orí owó Olúkẹ́mi Quadri, ìyá David nìyẹn, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ lórí ètò wa lónìí. Ó máa ṣá prapra, ó máa ṣá prapra, ó máa látọ́bọ́gí, ó máa fa látà dání, ó máa ta sánsán, àló máa dìpù gan.
Ìjà ló dé torí owó nípa ọ̀rọ̀ òṣèlú wa. Èyí ló kó bá gbogbo wa o.
Fúnmi Adélẹ́yẹ, mo rẹ́yìn náà o. Sister B Ọlábísí Ògúndé Olúpìtàn, mo rí yín, ẹ kú àbọ̀. Olúwatóyìn Ayọ̀ọ́lá, Ayọ̀túndé Ayọ̀dìran, gbogbo yín mo rí, ẹ kú àbọ̀. Princess Fúnmiláyọ̀, ẹ kú àbọ̀. Títílayọ̀ àbáni wọ́n ń dá làwà, mo rí yín o, mo rí yín, mo rí yín. Yéwándé Rita Evans, I can see you, mo recognize presence yín, mi ò lè fojú pa yín rẹ̀. Wùmí Àbẹ, mo rẹ́yìn náà. Prophet Olúfẹ́mi Jones Ṣẹwà, I can see you, God bless you sir, mo rí yín. Prince Adéfọlárìn, Prince Adéfọlárìn, mo rí yín o, ẹ kú àbọ̀. Olórí Alógbà, Olórí Alógbà, Mama Princess, bó o ní iṣẹ́ wa? Àbúrò mi ọ̀wọ́n Ebenezer Àdìgún, bó o ní? Ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ Àjílété, Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgun, mo mọ̀ rí ẹ̀, bó o níṣẹ́ wa? Ọláwùmí Ọláwó Ọláfàre Ọláwùmí, bàbá onífọ́tò, bó o ní o? Ẹ mọ̀ kú sinmi àná, ṣẹ́ wà? Ṣẹ́ wà, ṣẹ́ wà? Borí yín, borí yín, I can see you, àhélò. Olúbàmí kẹ́dúródọ́lá, mọ́mí wa, ẹ mà ṣeun. Wọ́n ní hello dear, ẹ kú iṣẹ́ o, ayọ̀ wa yóò kún lórúkọ Jésù, amen. Àmìyànfùyànfù, àmìyànfùyànfù. Florence Fadípẹ́, mo rẹ́yìn náà o, mo rí yín. Àwọn èèyàn ti wọlé bíbà lónìí, gbogbo yín máa pè tán, ẹ believe ẹ. Gladys Sunday, mo rí yín o, Gladys Sunday. Ìyábọ̀ Àkànjí, mo rí yín. Florence Fadípẹ́, mo rí yín. Ọládẹ̀ǹdé orí òkè, ẹ kú àbọ̀ sórí ètò, gbogbo yín mo kí, n ò lólódì kan, n ò fẹ́ nìkan kan pamọ́ sẹ́yìn, mo kí yín, ẹ kú àbọ̀.
Nigeria, mu daga Nigeria, mu haɗa hannunmu, mu daga Nigeria, Nigeria, namu ne, Nigeria.
Olùṣesí Olúwa tó sí Àdùkẹ́, mo màmá rí yín, bó o níṣẹ́ wà, gbogbo ilé ńkọ́? Olùṣesí, mo kí yín o. Mary Animashaun, yèyé ẹ̀wà Bọ́tímọ̀, bó o ní? Mo màmá rí yín, mo ní mò ń gbé yín bọ̀ lórí ètò láti bá wa èèyàn wa sọ̀rọ̀. Ẹ kú àbọ̀. I can see you, I can see you, welcome.
No place where be like our home. Home, sweet home. Make we join hand and live alive.
Kọ́lá Wọlé ọmọ Kẹ́hìndé Èjìrẹ́, mo kí ẹ o, ẹ kú àbọ̀. Bàbá àkókò, bàbá bébì tuntun ẹ, ó kọjá bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ kẹjọ ṣó ní kó mọ ni àbí last week. Ẹ kú àbọ̀ sórí ètò. Esther Olúbíyìí, mọ́mí wa rẹ̀ ní bó o ní iṣẹ́ wa. Màmá Ayọ̀, mo rí yín o, mo rí yín, mo rí yín, ẹ kú àbọ̀. Ryan Sharif, I can see you, I can see you. Welcome to the show. Ayọ̀dèjì Manuel, ẹnjìníà wa láti Nàìjíríà, bó o ní ṣọwọ́ ń yá, ẹ kú àbọ̀. Mo lè sọ gbangba pé mi ò gbàgbé orúkọ anybody. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe wọlé, gbogbo yín mo rí. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀gbà wọlé, mo rí yín. Àwọn kan wọlé sórí Dayọ̀ Agboola Radio TV, mo rí yín. Àwọn kan wọlé sórí Samis Dayọ̀ Agboola, mo rí yín. Àwọn kan wọlé lórí Dayọ̀ Agbo Media Diamond, mo rẹ́yìn náà. Gbogbo orúkọ mo dárúkọ o, tí màá dárúkọ yín, ẹ ti sọwọ́. Nàìjíríà yìí ti gbogbo wa ni o, kò gbúdọ̀ bàjẹ́. Kò síbòmíì tá a lè lọ. Àwa táwa lókè òkun gan, àwa gan bọ̀ ń lé ẹyin, a gbúdọ̀ make Nàìjíríà kó wà great. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yàrá o. Àkọ́kọ́ irú ẹ̀ lọ́sẹ̀ yìí, òní ní Monday, àtúntì kò sí. Bó o ní sinmi àná, báwo ni weekend? Ẹ káàbọ̀.
In the name of the Most High, I beg you live good. I beg you live good in the spirit of brotherhood. Fade away, oh ye spirit of segregation. Move away, oh ye spirit of nepotism. I beg you, please listen to me.
Make we work for better Naija.
The more we are together, together we shall live.
Make we work for better.
Ayọ̀adé Augustina Taiwo, mo kí yín o. Ayọ̀adé Augustina Taiwo, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Mo ní ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin èèyàn wa lórí ètò ẹ, mọ́mì mi kan ṣe ọjọ́ ìbí lónìí. Mọ́mì mi kan ṣe ọjọ́ ìbí lónìí, Reverend Mrs Ọmọwùmí Pópóọlá. Reverend Mrs Ọmọwùmí Pópóọlá, ọmọ wọn ní pé àkókò wọn ṣọjọ́ ìbí lónìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ bá mi kí wọn o, ẹ bá mi kí wọn kú ọjọ́ ìbí. Faith Joseph, Faith Joseph, I can see you, I can see you. Welcome to the show. Tó bá tásìkò, a máa play orin birthday fún mọ́mì wa o, ṣùgbọ́n ẹ má bá mi kí wọn happy birthday. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń worí ètò, ẹ má bá mi share rẹ̀, ẹ jẹ́ pọ̀ mọ́ orí bá ń bá wọn, àbá wọn ṣe àjọyọ̀ ọjọ́ òní. Ẹ kàn fi ara tiwa ránṣẹ́, kàn ya fọ́tò ẹ̀, a máa rí kàn send sórí WhatsApp. Ee, Mandy, gbójú sókè, gbóhùn sókè. Mandy rèé, ọmọ Bobby Brown. Mandy Ojúgbànà lélẹ́yìí, Mandy Brown Ojúgbànà, ẹ ọmọ Bẹ̀bí Benson ni. Tẹ́ bá rántí, bàbá ẹ̀ ló kọ́ kọrin Taxi Driver náà pé táìtù orin yẹn. Òun wá tún ṣe, ó wá tún kọ. Mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ọlájùmọ̀kẹ́ Ọlábíyì, ẹ kú àbọ̀. Ọlájùmọ̀kẹ́ Ọlábíyì, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rẹ́yìn náà o. Bó o níṣẹ́, ara ò lè bí, ẹ pẹ̀lẹ́. Ruth Ọláìdé Adéjùmọ̀, how body, how body, body dey kampe, ẹ kúṣẹ́. Bó o ní? Mo lónìí lọ́jọ́ ìbí mọ́mì mi kan o, Reverend Mrs Ọmọwùmí Pópóọlá, aya Apostle Sunday Pópóọlá, ti WOCOM, World Communication Ministry, tó wà káàkiri àgbálá ayé, tání headquarter nìbàdàn.
Òní lọ́jọ́ bí mọ́mì wa, ẹ bá mi ṣe happy birthday sí wọn bẹ́ẹ̀ bá ṣe ń wọlé. Ẹ ṣe happy birthday sí màmá olóríire ẹ, màmá Tolú, màmá Tómi, màmá kí ni, mi ò rántí orúkọ, mi ò rántí orúkọ ìkẹta. Tómi, Tolú, ẹ mo sì rántí méjì. Ah, mo gbìyànjú. Rúdọ̀ládé, wọ́n ní good job mọ́mì, ẹ tuntun wọlé. Olúbàmíkẹ́ Dúródọ̀lá, ẹ káàbọ̀. Mo rí yín o, Chief Rotimi William Fàdójú, ẹ kú àbọ̀. Yes, ẹ kú àbọ̀ sórí ètò. Yes kẹ, mo rí yín, mo recognize presence yín, ẹ kú àbọ̀. Mo lẹ́yìn tẹ́ ẹ̀ bá ti download radio application wa, ẹ lọ download ẹ o. Dayọ̀ Agboola Radio ló ń jẹ́. 24 hours lẹ́gbọ́n máa gbọ́, 24 hours, 24/7, no stop, no stop ni orin àtàwọn ètò wa yìí. Bá ṣe wà lórí live báyìí, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ live. Ẹ lọ sí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé Dayọ̀ Agboola Radio jáde. Ẹ install ẹ, ẹ máa gbọ́ wa. Gbogbo àwọn ètò tá a ti ṣe, ẹ tún lè gbọ́ lórí ẹ, lè download ẹ gan lórí podcast, ẹ máa rí bẹ́ẹ̀. Ẹ máa rí gbogbo àwọn programs wa, ẹ máa bá ń bẹ̀. Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ bá wa subscribe, ẹ máa wo gbogbo ètò wa. Ẹ ṣé, ẹ ṣé. Esther Olúbíyìí, mo ti rí yín o, mo rí yín, ẹ wọlé, ẹ kú àbọ̀. Yes, Ayọ̀túndé Ayọ̀dìran, you have urgent WhatsApp message for you, sir. Hey, ọsọ ok, máa check ẹ, máa check ẹ, ṣùgbọ́n nǹkan tó kí n check ẹ náà mo fi ń transmit yìí, ẹ má worry, máa check ẹ láìpẹ́. Yéé, nílé ijó, nílé ijó rèé o, nílé ijó, ilé ijó la wà. Demi Doc Odùtayọ̀, ẹ Dr. Demi Odùtayọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ẹ kú àbọ̀ sórí ètò wa. Yes kẹ, yes Colombia, ẹ kú àbọ̀. Àmùrè Olúwatósìn Sunday, mo rí yín, mo rí yín. Yes, I can see you, ẹ kú àbọ̀.
This one no be play. Today na today. You go dey feel my pace. Ọmọ like play like play. We don dey feel like it. So make you no back it. Make we jare. Celebrate. Olúwa ti pèsè. Ìyá mi ò jẹ gbèsè. Mo di mílíọ̀nù lọ́wọ́. Alábá mi sáwọn tá a ṣe ṣe. Ilé ìjọ bá ṣe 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 tí gbogbo tí gbogbo tí gbogbo nílé ìjọ. We go dey go all the way, all the way, all the way, ilé ìjọ. Ọmọ wetin you say, say, say.
Ẹ ṣé, ẹ ṣé mọ́nà mi, more blessing. Àgbà òní tán lórílẹ̀. Mo rí, mo rí, mo rí, mo rí. Àbúrò Olúwatósìn, ẹ ṣé, ẹ kú àbọ̀ o. BS Oyètúnjí JP, BS Oyètúnjí Justice of Peace, BS Oyètúnjí Jerusalem Pilgrimage, ẹ kú àbọ̀, mo rí yín, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní blessings. Àmùrè Olúwatósìn Sunday, wọ́n ní ó tọ́jọ́ mẹ́ta o, my brother, how are you? Ẹ wò ó, mo wà pa àdélà déndé, mo wà làdéndé. Angela Njemanze, mo rí yín o. Yes, nǹkan tẹ́ ẹ sọ yẹn, pápá mọ́nà mi, a máa ṣe ẹ ó tó dọ̀la, ẹ máa rí, ẹ máa bá ń bẹ̀ títí ọ̀la báyìí, ẹ máa bá ń bẹ̀. Òótọ́ ni ọ̀rọ̀ lẹ́sọ̀, kì í ṣòkò. Mo lágbà òní tán lórílẹ̀. Ẹ ṣeun, God bless you. Lórí ètò yìí lónìí, mo ló máa látọ́bọ́ kí Princess Fúnmiláyọ̀. Bó o ní princess wa ń kọ́? Ẹ mọ̀mọ́ kú jọ́ mẹ́ta, mo rí yín o, mo ń gbádùn yín, ṣe ń gbádùn mi. Ah,
Getting spicy like this, Mr. Baby, no regret. The way you dancing to the beat, sorry, one job ways, make your choice. It's getting spicy like this, Mr. Baby, no regret. The way you dancing to the beat, sorry, one job ways, make your choice. It's getting spicy like this, Mr. Baby, no regret. The way you dancing to the beat, I say, sure boy,
Nílé ijó, nílé ijó la wà. Ẹni ọlá Akínláyọ̀, mo màmá rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Bàbá tọmọ ẹ ṣe ọjọ́ ìbí níjẹta nu. Tẹ́ ẹ bá lọ sórí péjì wa láìfù, ẹ máa rí mbẹ̀. Àwa la yẹ díje mbẹ̀, la ṣe MC mbẹ̀, àwa la tún ṣe oúnjẹ, kò yà yín lẹ́nu, gbogbo ẹ̀ là ń ṣe. Kówó pé mo ní mo ti ń jẹ́ Dayọ̀ Agboola, owó ní kókó. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ ṣe oúnjẹ aládìídùn, oúnjẹ aládìídùn, ẹ gbé wá, ẹ gbé wá. Àwa ń díẹ̀. Bó jẹ́ MC lẹ́fẹ́, àwa ń díẹ̀. Ẹ àwa là ń ṣe. DJ lẹ́fẹ́ ni, àwa ń díẹ̀, àwa là ń ṣe. Live band lẹ́fẹ́, àwa là ń ṣe. Fọ́tò lẹ́fẹ́, àwa là ń ṣe. Fídíò lẹ́fẹ́, aláwa là ń ṣe. Kí ló tún kù? Èwo lẹ́fẹ́? Kówó ti pé. Agboola Dayọ̀ owó ní kókó, orúkọ mọ̀ ń jẹ́ nísìnyí, gbogbo ẹ̀ la sì ń ṣe. A tún ti wà lórí ètò, a wà lórí ètò, a wà lórí ètò. Mélòó nìkan jó rèé K1. Àmúrè Olúwatósìn Sunday, wọ́n ní, "What is today's program, my brother? Topic?" Ah, mo mú topic ẹ̀ bọ̀ láìpẹ́. Ayẹ̀kára gbalú ètò náà ni mo mú topic wá. Ayọ̀túndé Ayọ̀dìran, wọ́n ní, "I trust you. I know you give credence to professionalism. Kudos, brother. Really proud of you." Ẹ màmá ṣeun, ẹ ṣé, God bless you. Get ready for me, I'm coming strong. Yes, I know. Ó gbórí wọlé o, ó gbórí wọlé, ó gbórí wọlé, ó gbórí wọlé. Sùnbọ̀ Akitì, Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun lóńdó, ọmọ onílù, ẹkú àbọ̀. Ó wọ Amẹ́ríkà ṣe bùjókòó, bọ̀bọ̀ àyàn, bàbá àyàn, ọmọ àyàn, bóò ni Sùnbọ̀, ẹkú àbọ̀ sórí ètò. Àtúntì dé Adébàgà, Adégbàgà. Ee, Prince Fúnmiláyọ̀, ẹ ṣáà mọ̀, ẹ mọ̀ ní purpose lọ́mọ àkèrè ọkọ délé àbí kílẹ̀ àkèrè oko délé. Mo tètè gẹ́ẹ̀tì ẹ̀. Multipurpose lọ́mọ àkèrè oko délé, òun láyé pera wa ní polytechnic. Ẹ gbogbo nìṣe, gbogbo nìṣe, kówó ti pé ní àwa náà kọ́ àṣà bíìlì gbogbo ẹ̀ ń bẹ, àbí kájókòó kí irinṣẹ́ náà jókòó ṣọ́wá dáa bẹ́ẹ̀ kọ̀ dáa. Mélòó nìkan jó, ẹ bá mi pé Reverend Mrs Pópó Ọlá o, ká máa bọ̀ lórí ètò, ká lè play orin birthday wọn fún wọn. Ẹ send WhatsApp sí wọn, ẹ send Facebook link náà sí wọn. Ẹ bẹ́ẹ̀ ni, a ti dé, a ti dé. Abiola Charles, Abiola Charles, ẹ kú ojúmọ́ ń bẹ̀ yẹn. Gloria Shaibu, àwọn tani fashion designer kan ní àjà nìyẹn o. Ẹ̀yin torí pé ẹ̀ tí ìsanwó ni ò jẹ́ gbórúkọ yín jáde. Gloria Shaibu, wọ́n ní, "Happy Monday to you." Happy Monday to you, my people. Ẹ kú àbọ̀, Abiola Charles, Gloria Shaibu, mo kí gbogbo yín, ẹ kú àbọ̀ sórí ètò wa, ẹ kú àbọ̀. Ó tún ti wọlé o, Ọlásùnkànmí àríyí bí àwọn èèyàn ò dáwọ́ dúró, wọ́n wọlé ní bàgẹ́ gàgbà lọ́tún lọ́sì. Ẹ mo ń yíjú báyìí, mo yíjú báyìí. Ẹ kámẹ́rà mẹ́fà ló ń bẹ́ ń bí ẹ tí Facebook gan bẹ́ẹ̀ tí YouTube ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀nà márùn-ún mo ti monitor àwọn èèyàn. Ó sẹ́lẹ̀kẹ́jọ́, ó làtàbọ̀gì. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o, Wàsíù náà rèé o, Wàsíù Àyìndé. Oríṣiríṣi ọ̀nà ló ń gbà wọlé ẹ̀rí. Lady B Otiripen, Lady B Otiripen, I can see you. Welcome to the show. Ṣọwọ́ yàrá o, ṣọwọ́ ń yá lélẹ́yìí. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. Mo ní topic wa tá a ní lónìí, a ti gbé wá sórí ètò rí, àwọn èèyàn ò dá sí i, ṣùgbọ́n a tún gbé wá padà lónìí. Ẹ ó dàbí pé mo rántí èèyàn bíi méjì àwọn náà dá sí i. Mo ní tí o bá jọkùnrin, o jẹ́ ọkùnrin, wọ́n gbé ẹ sí etí odò. Ńgbà tó wo ní odò yìí, o bá mọ́mì ẹ̀ ń bẹ̀, Ó bá yàwó rẹ̀, ó bá ń bẹ̀. Ó tún wá bá $50 million, owó Amẹ́ríkà, $50 million, ó bá ní odò yìí. Ta ló máa mú? Ta ló máa save nínú mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ gbọ́, ìwọ tó jọ́kùnrin ni o. Ò bá mummy ẹ, ó wà ní odò. Ìyàwó rẹ ń bẹ ní odò. $50 million, owó Amẹ́ríkà, ń bẹ ní odò. Wọ́n wá ní kó o save kan, èwo ló máa save? Ẹ sọ tòótọ́, èwo lẹ máa save, ẹ̀yin ọkùnrin? Ó dójú ẹ o. Ó ṣe Wàsíù, ó ṣe Wàsíù. Orí yín o, pọ̀ fẹ́ràn mi. Ọkùnrin onífianó, ọ̀rẹ́ mi onífianó, pọ̀ fẹ́ràn mi, ẹ kú àbọ̀ sórí ètò. Alfred Kamara, mọ́lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bó o ní ṣẹ́wà? Ẹ kú àbọ̀. I can see you, I can see you.
My destiny can never be changed at all. Nothing can change my destiny. Nothing can change it. Nothing can tamper with my destiny. Good destiny I choose from God. Destiny.
Ẹ̀yin tẹ́ ẹ bá jóbìnrin, ẹ wà létí odò, ẹ wá wo wájú odò tí ń bẹ ń wájú. Ẹ rí ọkọ yín bẹ́ẹ̀ ní odò, ẹ rí bá yín, daddy yín tó wakọ̀ yín wá látọ̀run, tó wà yín wálé ayé, ẹ rí bẹ́ẹ̀. Ẹ rí $50 million, owó Amẹ́ríkà, ẹ rí inú odò. Ẹ dákun, wọ́n wá ní ká ẹ save ẹyọ kan bẹ́ẹ̀, èwo lẹ́lẹ́ save? Ẹ sọ tòótọ́. Wọn ò fẹ́ kéèyàn máa purọ́. Ọlọ́run ò fẹ́rọ̀, Ọlọ́run ò fẹ́rọ̀, Ọlọ́run ò fẹ́rọ̀. Ẹ confess o, Ọlọ́run ò fẹ́rọ̀ ayin. Àbí ẹ̀rọ kan yín ń bẹ́ ní odò, bá yín, daddy yín tó wà yín látọ̀run wálé ayé, ó wà ní odò. $50 million, owó Amẹ́ríkà, ó ń bẹ́ ní odò. Wọ́n wá lẹ́yọ̀ kan ní ẹ̀mú ń bẹ̀. Ẹ dákun, èwo lẹ́mú? Ẹ já mọ̀.
You may be a president today.
It's your destiny.
Be you a lawyer.
Destiny eléyìí, Sànní Aládé níyì. Destiny, ó ní ohunkóhun tó bá jẹ́, destiny rẹ ni o, kádàrá rẹ ni ẹyin.
So far so good. I am a musician.
It's my destiny. Nothing can change my destiny. Nothing can change it. Nothing
Kò sóhun tó lè yí kádàrá padà, ó kàn lè pẹ́ ni, ó kàn lè pẹ́ ni.
Destiny, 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 my destiny can never be changed at all.
Mo mọ̀ páwọn èèyàn ò tún ní dáhùn, irọ́ lẹ́dẹ̀ ń pa. Nàláì nàláì nàláì, a ní irọ́ lẹ́ pa àwọn àjẹlẹ́wà. Mo lẹ́yìn ọkùnrin, ẹ̀rí ìyàwó yín nínú omi, ẹ̀rí daddy, ẹ̀rí mummy yín nínú omi, ẹ̀dẹ̀ rí $50 million, owó Amẹ́ríkà, ẹ̀rí nínú omi. Wọ́n wá ní kẹ́ ẹ mú kan, èwo lẹ máa mú bẹ́ẹ̀? Ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́. Ọ̀túnba 001, Ọ̀túnba Fẹ́mi Fádípẹ̀ Fẹ̀mọ́là Kásítà Erin lọ́mọ, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò àwọ̀ Àlàó Àkàlà. Àwa mà ṣoríire nìbàdàn o. Ìbàdàn san wá o. Fẹ̀mọ́là Kásítà, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá lẹ́tọ̀, Ṣọwọ́yá lẹ́tọ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà láwà. Bó o ní ṣẹ́wà Ṣèyí Akínbínú, mo rí yín. I can see you, I can see you, you cannot hide away. I can see you, see, I can see you, my eyes on you. Ẹ kú àbọ̀ sórí ètò. Sàní Adé, gbóhùn sókè náà.
Wọ́n ní sisi méjì ní kàfàjì, wọ́n ta ṣáwá.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu páwọn orin ìjìnlẹ̀ ni mò ń jù sí lónìí, àwọn orin ìbílẹ̀, àwọn tilẹ̀tilẹ̀ tílétilé ẹ̀yìn, àwọn yẹn mò ń jù sí. Mo ní ìwọ tó jẹ́ bí obìnrin, ìwọ obìnrin, Ó bá ara rẹ níwájú odò, orí ọkọ rẹ, baálé rẹ, olówó orí rẹ, ọba nú omi. Ó bá dádì ẹ, bá rẹ tó fà wá látọ̀run tó wọkọ̀ rẹ wá, ó bá nú omi. Ó wá bá $50 million owó Amẹ́ríkà, ó wà ní omi. Wá ní kó mú kan tó bá ti wọ̀ ń bẹ̀, èwo ló mú? Èwo ló mú? Adéwọlá Adébí Abídèmí Rihanna, ẹ kú àbọ̀ o. Adémọ́lá Abídèmí Rihanna, mo kí yín, ẹ kú àbọ̀. Adéwálé Mọ̀ṣúdì, múrẹ́yìn náà. Adéwálé Mọ̀ṣúd, ẹ mo fẹ́ pè mọ́ yìí kọ́ síbẹ̀. Adéwálé Mọ̀ṣúd, ẹ kú àbọ̀, mo rí yín. Tẹ́tẹ́ ọba pè é lédè tilẹ̀ wa ńlá ní Adéwálé Mọ̀ṣúdì, ẹ kú àbọ̀, mo rí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Mo lọ ń dá wọn lẹ́yìn wá dákú gbọ̀nàgbọ̀nà. Àwa ṣá ti gbà pé ẹjọ́ mọ́lò. Ìjìnlẹ̀ ó fà, ìjìnlẹ̀ ó fà bọ́ sí o.
Bó ṣe wù ú orí owó náà lábàbọ̀ sí. Ọkùnrin tí ń lùlù fọkùnrin ẹgbẹ́ ìjó akọ́ṣẹ́ ló ṣe, orí owó náà ni. Bọ̀dá wa, mo ló rí mọ́mì ẹ, orí inú omi, mọ́mì ẹ tó bí ẹ, tó dẹ̀jẹ̀ lé ọ lórí, tó tọ́jú ẹ fóṣù 9, tó gbé ẹ nínú oṣù 9, tó bí ẹ, tó gbé ẹ pọ̀n, tó fún ọ lọ́mú, orí inú omi. O tún wá rí ìyàwó rẹ, ìyàwó rẹ ọ̀sìngín ló pé bó o túba mú ọ báyìí òun ni, bó o lè jẹun, bó o rí ìyàwó rẹ ò lè jẹun. Òtúrò náà nú omi. Ó wá rí $50 million, owó Amẹ́ríkà ni o. Èló nìyẹn tó bá ṣe tó wọ Nàìjíríà náà? Tó bá ṣe 1 million, á fún wa ní 360 million, àbí? Ó wá rí $50 million, ó wá rí inú omi. Wọ́n wá ní kó o gbé kan jáde nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé ìyá rẹ ló gbé, àbí ìyàwó rẹ, àbí $50 million? Ẹ̀yin ẹ̀yẹ ẹ̀dá sí o, ẹ̀tún ti ń purọ́, ẹ̀tún ń purọ́, àkàsí mo rí pé ẹ̀ ń purọ́. Ẹ̀tẹ̀ ìtẹ́tẹ̀ ẹ̀tẹ̀ á jáde, ẹ̀jẹ̀ àrí, ẹ lè hide orúkọ yín, ẹ hide orúkọ yín, ẹ ṣe ní anonymous, ẹ̀jẹ̀ àrí, ok.
Mo lọ ń dá wọn lẹ́yìn wá dákú gbọ̀nràn.
Àǹtí Abídèmí Rihanna Adémọ́lá, àǹtí Abídèmí Rihanna, àǹtí Ṣèyí Akíbínú, ẹgbọ́ Lady B òtírípẹ̀, tẹ́ ẹ bá rọ́kọ̀ yín nú omi, ẹ̀rí dádì yín nú omi, ẹ̀rí $50 million lọ́fẹ̀ẹ́ lófò, èwo lẹ máa mú jáde nínú mẹ́tẹ̀ẹ̀ta o? Ẹ má tijú, ẹ má tijú, ẹ sọ fún mi, ẹ yá, ẹ sọ, ẹ sọ. Ẹlẹ́kọ̀ọ́ lẹ máa mú jáde, mo like yín. Ẹ̀yin náà ni ẹ̀yin dáàdì lẹ máa mú jáde, mo like ẹ̀yin náà. Kò sẹ́ tó fowó nù wọn, wọn ò fowó. Philip Johnson, mo rí yín o. Philip Johnson, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé. Mo ní lónìí à ń celebrate mummy wa kan, Reverend Mrs Ọmọwùmí Pópóọlá. Màmá pé 57 years, àbí 57 years ni? Yes, mo calculate ẹ. Ẹ bá mi kí mummy wa o, ẹ bá mi kí màmá wa, ẹ bá mi kí màmá wa. Yes, mo ní àsìkò ń bọ̀ tá a máa gbórin birthday wá nítorí mummy wa, Reverend Mrs Ọmọwùmí Pópóọlá. Legal practitioner mọ̀mọ́ o, lọ́ọ̀yà ni wọ́n. Kí àwọn lọ́ọ̀yà tó ń jáde nísìnyí tán fẹsẹ̀ gbálẹ̀ o. Àwọn authentic lawyer, àwọn authentic tó wọ́n sọ pé authentic lawyer, àwọn nìyẹn. Ẹ kú àbọ̀, happy birthday mummy. Ọláìdé, mo ní ká ẹ lọ fi picture sí profile yín kí n tiẹ̀ mẹ́ tó ń wọlé, kí n mẹ́ tó ń jọ́ láìdé. Ẹ lọ fi picture sí ẹyin, ẹ lọ fi picture sí. Ọmọ parí ọlá Prince, òyìnbó olórin ní UK, ẹ kú àbọ̀. Ọwọ́ ń yá o, ó kọjá bìkíáfù, ọwọ́ ń yá lẹ́tọ̀. Ẹ kú worship àná, gbogbo ẹ mo rí, gbogbo ẹ mo rí, àtàwọn tẹ báyà mọ́tò, gbogbo ẹ mo rí. Àwọn ọmọ ńkọ́? Ṣàlàáfíà lẹ́wà? Ẹ pẹ̀lẹ́. Òyìnbó olórin ní London nìyẹn. Ẹ àwò bàbá ló ń ta, àwò bàbá ló ń ta. Yẹmí Yẹmí, àwọn ti London wọ́n gbórí wọlé o. Ẹ kú àbọ̀. Lónìí ó máa ga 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 ga, ó máa skẹ́skẹ́skẹ́skẹ́, ó máa skosko totolobobo, àbí ó máa dójú ẹ̀ lónìí. Yes, Sàní bá ń gbóhùn sílẹ̀ náà. Ẹ yá gbọ́rọ̀. Ṣé Sàní náà ló tún kọrin ní irọ́? Ó dáa, ẹ má bínú oje, ẹ má bínú, ẹ má bínú. Ah, bẹ́ẹ̀ sì yẹn pọ̀. Yes, orin eléyìí ó ní wọ́n fẹ́ ọ̀dẹ́nu, wọ́n fẹ́ ọ̀dẹ́nu. Yẹmí Yẹmí, mo kí yín, ẹ káàbọ̀. Ọ̀láìdé, ẹ kú àbọ̀. Ẹ fi profile picture sí ń bò wá fún máa dọ̀la, ẹ ti gbọ́. Ẹlẹ́yìn ndí fúrẹ́kẹ̀. Ah, eyín mẹ́ta ti fẹ́ yọ o. Ẹlẹ́yìn ndí fúrẹ́kẹ̀, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Èyí tẹ̀sẹ̀ ń wọlé. Ẹgbọ́nrin ó ní mo ṣe tán láti ṣe ìfẹ́ rẹ, wọ́n máa fẹ́ ọ̀dẹ́nu ẹ̀gbọ́n.
Láti fẹ́ ọdún torí wọ́n lọ́kàn mi lọ. Wọ́n máa fẹ́ ọdẹ ní gẹ́gẹ́ bí ìlérí mi.
Ṣé ń gbọ́ lérí?
Wọ́n máa fẹ́ ọdẹ ní gẹ́gẹ́ bí ìpinnu mi.
Tósìn Oyètúnjí, ẹ kú àbọ̀ o, mo rí yín.
Yóò bá fẹ́ láti máa dùn mọ́ nínú. Wọ́n ṣó tí yóò bá fẹ́ láti máa fẹ́ ọdún mi. Torí wọ́n lọ́kàn mi yàn.
Gbogbo yín lẹ lè sọ bẹ́ẹ̀ torí wọ́n lọ́kàn mi yàn. N ó máa fẹ́ ọ dénú every second, every moment, every hour. Sọ̀rọ̀ ẹ̀nu kọ́. Mo ní wọ arábìnrin àti Yẹmíyẹmí àti Ẹlín àti Tósìn. Mo ní ẹ wà létí odò, ẹ wá wo ní odò yẹn. Lẹ bá rí dádì yín, dádì yín ẹ bá nú odò. Ẹ rí ọkọ yín, ẹ bá nú odò. Ẹ rí $50 million owó Amẹ́ríkà, ẹ bá nú odò. Wọ́n wá ní kẹ́ ẹ mú kan tó bá ti wù yín nínú mẹ́tẹ̀ẹ̀ta kẹ́ ẹ gbé jáde. Ẹ gbọ́, èwo lẹ̀ yóò mú? Ẹ bá mi tẹ̀ ẹ́ síta, ẹ jẹ́ àrí ẹ daddy lẹ́ máa mú. Mo jẹ́rìí yín, mo mọ̀ pé daddy lẹ́ máa mú. Ẹ fẹ́ràn owó. Àyín náà ńkọ́? Ẹ̀yin lọ́kọ lẹ́yìn máa mú. Àá, you see, wọ́n lọ́kọ làwọn máa mú o. Ẹ̀yin náà ọkọ náà lẹ́yìn máa mú, you see. Kò sẹ́ni tó fẹ́ràn owó ẹ, kò sẹ́ni tó fẹ́ràn owó. Ó rèé. Torí wọ́n lọ́kàn mi yàn. Anybody ò tí ì dá mi lóhùn o. Gbogbo yín ṣe bí ẹ pé ẹ gbọ́ question tí mo béèrè. Ẹ dẹ̀ gbọ́, ẹ dẹ̀ gbọ́. Ìwọ tó jọ́kùnrin, aya rẹ̀ ń bẹ́nu omi, mọ́mì rẹ̀ ń bẹ́nu omi. Wọ́n wá tún gbé $50 million, wọ́n gbé sínú omi. Wọ́n wá ní kó rescue kan bẹ̀, wo ló máa rescue? Aláyọ̀ Fọlákẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹgbọ́n, ẹ sáré bá ń dá lọ́rọ̀ yóò jẹ. Aláyọ̀ Fọlákẹ́, wọ́n ní daddy yín bẹ́ẹ̀ nù omi, ọkọ̀ yín bẹ́ẹ̀ nù omi, $50 million náà bẹ́ẹ̀ nù omi. Wọ́n ní kẹ́ rescue kan, èwo lẹ́ máa rescue? Ẹgbọ́n, èwo lẹ́ máa mú bẹ́ẹ̀? Ee. Mo ti take over lélẹ́yìí. Ó nígbà kan òun ò lè rọtí bottle kan, ṣùgbọ́n nísìnyí báyìí òun lè ra gbogbo báàpá, owó ti dé.
Ti take over, mo ti kó àyà, mo ti take over, mo ti lọ, ẹrù ọba mi mọ́, mo ti jẹ lọ. Hey. Òṣè ewayọ Sọjí Sólẹ̀kì, Sọjí Sólẹ̀kì, bá a gbóhùn sókè. Ọmọge London rèé, Sọjí Sólẹ̀kì. Ẹ̀yin ti London, Sọjí Sólẹ̀kì rèé. Sọjí Sólẹ̀kì ó lọ́mọge London.
Ọ̀rọ̀ àwọn ọmọge lọ́nà ìsúnmi tó bá di sọ́mà o, oníkẹwàá wòrán. Ọ̀rọ̀ àwọn ọmọge lọ́nà ìsúnmi tó bá di sọ́mà o, oníkẹwàá wòrán. London baby nàwa nàwa o, London baby nàwa nàwa o. Ọmọdé ìbẹ̀rẹ̀ jó ijó sólẹ̀ kí yàtọ̀.
Sólẹ̀kì rèé, Sọjí mi Sólẹ̀kì ẹ̀sọ̀jẹ́.
Ọmọ bẹ̀rẹ̀ jó ijó sólẹ̀ yí yàtọ̀.
Ló bá ti ń tàkòtò ayé skin.
Tó bá ti ń tòkótó ayé rògbòrògbò ń tì. Àní tó bá ti ń tòkótó ayé rògbòrògbò ń tì. Ó mú mi ṣèrántí ọjọ́ kan sẹ́. Ó mú mi ṣèrántí ọjọ́ kan sẹ́. Èmi pẹ̀lú olólùfẹ́ mi o. Àṣeré lọ sí supermarket o. Mo wá sọ fún pé kó máa nìṣó níwájú o. Kémi sáré lọ bá mọ́tò o. Gbàrà tí mo máa padà dọ́dẹ̀. Bọ̀bọ̀ kan ló ṣàlóye o. Mo wá sọ fún bọ̀bọ̀ yẹn pé èyí tó ń bá sọ̀rọ̀ yẹn. Òun gangan lolólùfẹ́ mi. Òun gangan dẹ̀ láláyọ̀ mi. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Aláyọ̀ mi ni. Ọlọ́rọ̀ mi ni. Ah, aláyọ̀ mi ni.
Sọjí Sólẹ̀kì lẹ̀ ń gbọ́ lọ́wọ́. Fúnmiláyọ̀ Adétutù, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ọmọge London rèé by Sọjí Sólẹ̀kì. Ará London náà ní London ló ti ń wá l'Amẹ́ríkà ń bí ló ti lọ Nàìjíríà.
Báyọ̀ ṣe ń sanwó èmi. Elédùmarè ló bẹ́lẹ̀ sọ. Èrò ọjà olówó. Jalolo jalolo. Èrò ọjà olówó. Jalolo jalolo. Ṣubúṣubú tàbá débé.
Ó speak in tongues, ó speak in tongues. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ètò Ṣọ́wọ́nyá rèé o. Òní lọ́jọ́ Monday, ọjọ́ ajé. Òní lọ́gbọ̀n ọjọ́, ọgbọ̀njọ́ oṣù kẹrin ọdún 2018. Ayin ayin ohun tẹ́ ẹ bá lórí ètò náà ni pé Mo ní tẹ́ ẹ bá wo wájú, ẹ bọ́kọ̀ yín nú omi, ẹ bá daddy yín nú omi, ẹ wá bá $50 million owó Amẹ́ríkà, kí ẹ ti Canada o, ti Amẹ́ríkà, torí Amẹ́ríkà tún gbé, ó gbé wọ̀jú ti Canada lọ. Ẹ bá lórí omi, wọ́n wá ní ká ẹ rescue kan bẹ̀. Èwo lẹ máa rescue? Ẹ mọ̀ tìjú o, ẹ mọ̀ tìjú, ẹ já gbọ́, èwo lẹ fẹ́ nu ẹ̀ ta? Ọkọ yín bẹ́ẹ̀ nú omi, daddy yín bẹ́ẹ̀ nú omi, $50 million ó ń bẹ́ẹ̀ nú omi. Wọ́n wá ní ká ẹ mú rescue kan tó bá ti wù yín. Èwo lẹ mú mẹ́ẹ̀?
Ọ̀pọ̀ náà kéré ó lanu. Ọmọ tí bá fún ẹ̀gbọ́n yìí lọ. Kò sóhun tó lè fi ẹ ṣe. Ó jẹ́ wọ́n kọ́ ló gbóúnjẹ wá. Sọ́mọ nílẹ̀ pọ̀ lójú agbo. Ṣebí tó sáré ọ̀sán kọ́ máa kọ́ máa kọ́ máa kọ́ òye. Má gọ́.
Ó ní o má gọ́.
Tó bá ti dágò sólẹ̀ nípa ọ̀rọ̀ wọ́pọ̀ lọ́nà kí bọ̀rọ̀ má gọ́. Tó bá dágò.
Má gọ́, má gọ́. Ó ní o má gọ́ rárá rárá. Orin eléyìí tó fẹ́ wọlé yìí nítorí mummy wa, Reverend Mrs Ọmọwùmí Pópóọlá, ọmọ wọn ní pé àkókò ẹyin, torí wọn la fẹ́ play orin eléyìí fún ọjọ́ ìbí wọn tó ń ṣe lónìí. Ẹ bá mi kí màmá, ẹ bá mi kí màmá pé wọ́n kú ọjọ́ ìbí. Happy birthday to mommy. Ẹ sọ fún wọn pé láti Dayọ̀ Agboola Radio TV láti ń kọ́ wọn o, ibẹ̀ láti ń kí wọn. Wọ́n lè lọ sórí YouTube, wọ́n bá wa ń bẹ̀ ẹ̀ kájọ ìwà náà ẹ gbọ́n sókè Jesse King torí mummy wa ó yá.
Mummy o, wá pẹ́ láyé. Mummy ẹ̀, wá jẹun ọmọ.
Special song fún Reverend Mrs Ọmọwùmí Pópóọlá, bàbá màmá tá ń ṣọjọ́ bí wọn lónìí. Ẹ àwọn náà wà ní ìjáde World Community Ministry around the world. Tẹ́ ẹ bá gbọ́ tí n bá pariwo WOCOM Connection, àwọn náà ní WOCOM, World Communication Ministry worldwide. Happy birthday to Reverend Mrs. Ọmọwùmí Pópóọlá, Reverend Mrs. Ọmọwùmí Veronica Pópóọlá, mo pè já. Adéwálé Ọlọ́lá, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ó wọlé síbi tó dáa. À ń celebrate Reverend Mrs. Ọmọwùmí Pópóọlá Veronica, àwọn là ń celebrate lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ bá mi send Facebook sí wọn kánjọ́ ẹ wá, ẹ bá mi send WhatsApp sí wọn kánjọ́ ẹ wá. Láti Dayọ̀ Agboola Radio TV láti ń kí wọn, àwọn rèé.
Mo yọ̀ bá ẹ dúpẹ́. Mọ́mí mi, ọmọ òkú lójú ẹ o. Ọpẹ́ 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 la ó máa ṣe títí ayé. Bí n bá wájà ní ọ̀la, àtúpadà àtọ̀jọ́ mọ́ mi.
Mo ní ẹ̀yin tẹ́ bá ń share rẹ̀, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá wa share rẹ̀, ẹ share rẹ̀ fún Reverend Mrs. Ọmọwùmí Pópóọlá, ẹ àti Veronica, ẹ bá share rẹ̀ fún wọn, ẹ bá pè wọ́n kán wọlé. Ẹni mo ní kẹ̀ kí wọn o, happy birthday.
Mọ́mì, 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 bàbá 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 bàrà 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 bàbá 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 bàrà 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 bàrà. Ìwé ló fọ́ wọn lórí, aṣọ tí wọn ló ní wọn lára. Gẹ́gẹ́ bí mọ̀mí màmá wọn kò tí yóò anybody. Wọ́n ṣe pé bóyá ó ti tán, wọ́n ń rojọ́ ẹlẹ́yà kiri. Kàkà kébé kébé kébé, ó ta kébé.
Mo ní orin eléyìí specially for Reverend Mrs. Ọmọwùmí Pópóọlá, PTA tẹ́ ẹ bá wà ń bẹ̀, mọ́nà mi Ayọ̀túndé Ayọ̀dìran, ẹ share rẹ̀ fún mummy, ẹ jẹ́ kó máa gbọ́.
Ewu lẹ́gbẹ̀rún ẹ̀.
Ẹ pè wọ́n lórí WhatsApp, ẹ jẹ́ máa gbọ́. Yes, kẹlẹ́mbẹ́. Kò sí wàhálà, lẹ́yìn ètò a máa send link sí mọ̀mọ́ wá wò ó. Ayin wọ́n máa wò ó. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀ lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ wa. Ṣọwọ́ ń yá rèé, ṣọwọ́ ń yá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ibẹ̀ láti ń dábẹ́ ọ̀wẹ́ tá a ti rọ̀ bí òwe. Babalonta Digital Studio láti ń beam live to the world. Maryland la ń kalẹ̀ sí, Maryland. Ibẹ̀ ní Baltimore nínú Maryland, ibẹ̀ la wà nílùú Amẹ́ríkà. Ọlábísí Ọbátọ́lá, mo kí yín o, ẹ kú àbọ̀. Mo ní à ń celebrate mummy wa, Reverend Mrs Ọmọwùmí Veronica Pópóọlá, ọmọ wọn ní pé àkókò. Yes, mo kì wọ́n délédélé ni à ń celebrate wọn lọ́wọ́. Hey, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní happy birthday, wishing you long life and prosperity. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Yeah. Lórí ètò Ṣọwọ́nyá náà la ṣì wà o, àti kúrò lórí celebration mummy wa. Ìyàwó òjíṣẹ́ Ọlọ́run alàyè ni wọ́n. Àwọn gan òjíṣẹ́ Ọlọ́run alàyè, àwọn gan wọ́n tún jẹ́ lọ́ọ̀yà, ògbóǹtagìrì lọ́ọ̀yà. Mo ní orin ọpẹ́, orin ọpẹ́ la máa kọ nítorí mummy lónìí, torí ọjọ́ ìbí wọn. Sunny Adé, ẹ bá gbóhùn sókè, ẹ bá dá sí i. Sunny Adé ló ń bá wa dá sí i o, torí mummy wa náà ni o. Ẹ mọ̀ wò ó pé mo continue lórí ẹ̀, ibi tí mo ti kọ́ ṣiṣẹ́ nù bí 20 ọdún mo mọ̀ ló ń bẹ̀ hùn. Ibẹ̀ mo ti ṣiṣẹ́. Yes, gbogbo nǹkan tẹ́ ẹ rí Dayọ̀ Agboola tó ń ṣe lọ́wọ́, gbogbo ohun tẹ́ ẹ rí Bàbá ló ń ta tó ń ṣe lọ́wọ́, gbogbo diamond tẹ́ ń gbọ́, ibẹ̀ láti kọ́ṣẹ́, ibẹ̀ láti ṣiṣẹ́. So àwọn mummy wa tó fún wa láǹfààní láti bá wọn ṣiṣẹ́ rèé o. Reverend Mrs Ọmọwùmí Veronica Pópóọlá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín. God bless you. Mo sọ fún yín pé lọ́ọ̀yà màmá, lọ́ọ̀yà màmá báyẹn ṣe lọ́ọ̀yà náà ṣiṣẹ́ Ọlọ́run pọ̀ mọ́ ẹ́. Iṣẹ́ Ọlọ́run kò ní ayọ̀lẹ́ o, kò ní ayọ̀lẹ́. Ẹ máa ráwọn òjíṣẹ́ Ọlọ́run míì, wọn ní ṣiṣẹ́ mọ́, wọn á lọ́n ti pe àwọn wọn á jókòó, wọn ní iṣẹ́. Ìyá ń ṣiṣẹ́ mọ́, lọ́ọ̀yà tó kójú owó ni. Wọ́n lè represent ẹ lamẹ́ríkà, wọ́n lè represent ẹ Nàìjíríà, ní UK, everywhere in the world. Yes, authentic lawyer ni. Happy birthday, mummy, ẹ ṣé. Ee, Ọpẹ́yẹmí Olówódé, mo rí o, mo rí, ẹ káàbọ̀, ẹ kú àbọ̀, mo rí bí ẹ ṣe wọlé. Mummy wa, Grandma Olúbànkẹ́ Dúródọ́lá, ẹ kú àbọ̀, mo lẹ́yìn náà again, ẹ kú àbọ̀ mà.
Ọba kan àtìkà lẹ́yìn, adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́, kò jẹ́ ronú ibi rárá. Ìmọ̀síkú kan.
Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, aago 2 ó ti lù nínú stúdíò tiwa ń bí o. Ó kọjá ìṣẹ́jú kan, mi ì mọ̀ bó ṣe rí lọ́dọ̀ títí yín.
Gbogbo ẹ tẹ́wàá Maryland, tẹ́wàá Baltimore, aago 2 lẹ́wà, mo sàn bẹ́ẹ̀, aago 2 yín kọjá ìṣẹ́jú 2. Bẹ́ẹ̀ ni, I can say it, mo mọ̀ ọ́. Yomi Davis Sálámọ́, bó o ní àbúrò mi ọ̀wọ́n? Ah, ó ní she's in church as we speak. Okay, a máa play ẹ̀ back fún wọn. Tẹ́báyà ṣe tán, ẹ lọ sí Dayo Agboola lórí YouTube, ẹ bá ń bẹ̀, ẹ wá date òní, ẹ fi ẹ wo Dayo Agboola ṣọwọ́ ń yá, ẹ fi date òní sí, ẹ máa rí ń bẹ̀, ẹ máa rí ń bẹ̀. Ee mẹ́bọ̀dán o. Adéwálé Ọlọ́lá ó ní Reverend Mrs Ọmọwùmí Pópóọlá mẹ́bọ̀dán o, ó ti speak in tongues o, ẹ gbà mí. Adéwálé speak in tongues o. Kí ni tiẹ̀ mẹ́bọ̀dán? Èdèkéde, èdè àwọn àlùjọ̀nú nìyẹn. Sọ Yorùbá tó bá sọ Yorùbá, tàbí kó sọ English tó bá gbọ́, kó dẹ̀ tún sọ French àbí kó sọ Spanish. Èwo ni mẹ́bọ̀dán mẹ́bọ̀dán? Èmi ò fẹ́ àwọn èdè àjọ̀nú bẹ́ẹ̀ yẹn, àwọn èdè ewin. Okay. Hey, she's in church as we are speaking. Yes, mo mọ̀ bẹ́ẹ̀, kò sí wàhálà. After kìíní, ẹ máa send link sí wọn, wọ́n máa wò ó. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá ń kí wọn, ẹ happy birthday fún wọn. Òun eléyìí mo gbé sí náà torí tiwọn náà ni o. Ẹ kán lè jó sí i tó bá ti ń gbọ́. Ẹ ẹ. Ó ní kí n lọ Google mẹ́bọ̀dán. Mo máa Google ẹ̀ nísìnyí, wàá rí kò ní mú mi ní kankan jáde. Mo máa Google ẹ̀, mẹ́bọ̀dán, kò sí nǹkan tó yẹ mú jáde, kò bọ́ nǹkan kan dán. Èdè àjọ̀nú nìyẹn, èdè àlùjọ̀nú, èdè àwọn awin. Gbẹ̀ngà Adénúgà rèé, ó ní wò mí ná bí mo ṣe mẹ̀gbẹ́yìn bàbá ee, oore tó lùwà ṣe nú ayé mi kò lẹ́gbẹ́. Mọ́mí wa, happy birthday. Tẹ́ ẹ bá ń gbọ́ mi, tẹ́ ẹ ń wò mí lọ́wọ́lọ́wọ́, happy birthday. Káàkiri àgbálá ayé náà ti ń bá mi kí yín o. Happy birthday, àṣèyíṣẹ́ mi, ìgbà ọdún ọdún kan ni.
Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o.
Mébò dán, what's the meaning of mébò dán? Mébò dán.
Wá bá mi yọ̀. Oore tí bàbá ṣe fún mi. Ọlọ́run bàbá.
PTA, ẹgbọ́n, kí ni ìtumọ̀ mébò dán? Mébò dán.
Bí a bá ṣe ní lóore, ọpẹ́ ọpẹ́ àjùṣe Ọlọ́run bàbá.
Bá a ṣe ń celebrate mọ́mí wa lọ́wọ́, ẹ má jẹ́ gbàgbé ìbéèrè tá a mú wá sórí ètò lónìí. Àti béèrè rẹ̀ rí. Mo wò pé tí ọlá tí Adéwálé Ọlọ́lá tí ò bá ti dàgbà jù, ó yẹ kó sì rántí pé a ti béèrè béèrè yìí rí. Ẹ àtúfẹ́ tún béèrè lónìí, afẹ́kẹ́yìn wa kẹ́ bá a dá sí i. Mo ní tẹ́ ẹ bá bojú wo wájú, ẹ wá rí odò kan wájú yín. Ìgbà tẹ́ ẹ wọnú odò yìí, ìwọ tó jọkùnrin, orí mọ́mí ẹ̀ nú odò, orí ìyàwó rẹ̀ nú odò, orí 50 million American dollar orí nínú odò. Mo léwo ló máa save ńbẹ̀? Wọ́n lẹ́yọ̀ kan ló lè save o, èwo ló máa save ńbẹ̀? Adéwálé Ọlọ́lá, mébòdàn means ẹ̀kú iṣẹ́. Okay, alright, máa check it out. Mo láwọn ọmọ àkókò lọ́dọ̀ tó bá purọ́ wò ó, mo bọ̀ wá bẹ́ London bẹ́ẹ̀, wọ́n nà ọ́ tetítetí. Okay, mo níwọ̀n obìnrin òwò wájú, òrọ́kọ rẹ̀ nú omi àti dádì ẹ àti 50 million American dollar. I'm not talking about Canadian dollar o, American dollar. Orí 50 million ẹ̀, wọ́n wá ní kó rescue kan nínú mẹ́tẹ̀ẹ̀ta, èwo ló máa rescue? Ẹ̀ ṣòótọ́ o. All liar will go to hell fire. All liar will go to hell fire. Ẹ má purọ́, yes.
Bí mo ṣe fi orúkọ bàbá o, orúkọ Jésù ló mórí mi wújọ. Oore tí bàbá ṣe kò ṣe pamọ́ra. Bí mo ṣe ń bẹ̀bẹ̀ ní bàbá. Bí mo ṣe ń fi orúkọ bàbá. Orúkọ Jésù ló mórí mi wújọ. Oore tí bàbá ṣe kò ṣe pamọ́ra. Ẹni tó ti kú kò lè kọrin, kò lè jó mọ́. Kì í ṣe pé ṣe láti ọwọ́ ṣe làwà.
Ẹ tó ti kú ò lè kọrin, kò lè jó mọ́. Torí eléyìí la ṣe ń bá mọ́mí wa Ọmọwùmí Pópóọlá Veronica, à ń bá wọn dúpẹ́ lọ́wọ́ bàbá God tó dá wọn sí. Alààyè ni ó máa yàn bàbá.
Kú kó lè yìn ọ́, aláyé ní máa yìn ọ́ bàbá. Ẹni tó ti kú kó lè yìn ọ́, aláyé ní máa yìn ọ́ bàbá.
Osemebo Christiana, I can see you. Osemebo Christiana, how are you doing? Thank you for joining us. Yes, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Yes, kẹ́.
Kó lè yìn ọ́, aláyé ní máa yìn ọ́ bàbá. Tó bá wù ọ́ sẹ́, tó bá wù ẹ́ o kó bá wa yọ̀. Tó bá wù ẹ́ o kó bá wa jó. Bó lè jó kó ṣá máa mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Bó lè jó kó ṣá máa mi fẹ́rẹ́fẹ́rẹ́.
Lẹ́yìn orin eléyìí, n máa play orin kan sí tójó ní birthday fún mọ́mí wa ká tó wá máa bẹ́tò lọ ní pẹrẹwu. Mercy Nnamdi Gbẹ̀ngà Ṣówùmí, màmá ní ọmọ Ìgbò tó lè fẹ́ Yorùbá bò ní ẹ lè pínyà láéláé. Wọ́n Nàìjíríà ní bò ní àwò bàbá ló ń ta àwò Diamond, àwò bọ́dà Dayọ̀ bò ní ẹ kú àbọ̀. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mórí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé mórí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o. Tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ lọ tààràtààrà, ẹ lọ sí Google Play Store, ẹ tẹ Dayọ̀ Agboola síbẹ̀, ẹ orúkọ wa ó jáde bẹ́ẹ̀, ẹ download ẹ̀. 24 hours lẹ́ máa máa gbọ́, 24 hours non stop, 24/7, yes, lẹ́ máa máa gbọ́. Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo àwọn ètò tá a rí ṣe, àwọn òde tá a lọ ní o, ibi tá a lọ ṣe live band ní, ibi tá a ṣe DJ ní, ibi tá a ṣe MC ní, ṣé fọ́tò ní àbí fídíò, gbogbo ẹ̀ ẹ máa bá wa ń bẹ̀. Ẹ wo àtètò tá a ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ máa bá ń bẹ̀. Ẹ ṣe. Mercy Nnamdi Gbẹ̀ngà Ṣówùmí ó ní ẹ̀kú iṣẹ́, ẹ ṣeun, ẹ̀kú iṣẹ́ ẹ̀gbọ́n. Adéṣọlá Ìjọbọ, mo kí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá rèé. À ń celebrate mọ́mí wa, Reverend Mrs Ọmọwùmí Veronica Pópóọlá, ọmọ wọn ní pé àkókò, legal practitioner tó kójú owó. Ẹ bá ń celebrate mọ́mí o, happy birthday. Orin tó kù tí màá máa play rèé ká tó kàn lu agbami ètò wa finally.
Oore tí bàbá ṣe láyé
Stevie Wonder rèé, ó ní happy birthday to you. Yes, kágbẹ́tẹ̀lé ìbòwọ́. Mercy Nnamdi Gbẹ̀ngà Ṣówùmí ó ní ẹ̀dẹ̀kú ètò. Yes, àkú ètò, ètò gan ni Ṣọwọ́yá lẹ́tò, ètò ní Ṣọwọ́yá, ẹ̀kú àbọ̀.
That we can set aside to show just how much we love you. And I'm sure you would agree. What could be more perfectly than to have a world party on the day you came to be? Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. I just never understood how a man who died for good could not have a day that would. He set aside for his recognition because it should never
Adéwálé Ọlọ́lá
just because
ó ní Maria at 40 for mama please. Irọ́ ló pa, màmá ti ju 40 lọ. Osas Farm, Osas Farm, mo rí yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Welcome to the show, Osas Farm, I can see you. Bọ́láńlé Rájí, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò. Yes, ṣọwọ́nyá lètò eléyìí, ṣọwọ́nyá.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá máa kí mummy wa, mother in the Lord, mother in the Lord. Bí Adéwálé Ọlọ́lá yìí pè wọ́n, my mother in the Lord, yes. Reverend Mrs Ọmọwùmí Veronica Pópóọlá, wọ́n ṣe birthday lónìí. Ẹ bá mi ṣe happy birthday fún wọn. Ẹ bá mi ṣe happy birthday fún wọn. Lóko wa tá a máa pè wọ́n á ní àǹtí Vero, àǹtí Vero, àǹtí Vero, ikú ọdún, ikú ọdún, ikú ìyèdún, àṣeyíṣẹ́ mìíràn. Adéwálé Ọlọ́lá, ìwọ òní kan ní kí mummy ni kò ní happy birthday.
Who know the way through. His love and unity to all of God's children. To be free
Abímbọ́lá Mary Adéọlá, mo rẹ́yìn náà o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá kí mummy wa, Reverend Mrs Ọmọwùmí Veronica Pópóọlá, kú ọjọ́ bí wọn tán ṣe lónìí. Happy birthday to mommy, yes.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Ẹ ṣé, Abímbọ́lá Adéọlá, Abímbọ́lá Mary Adéọlá, ẹ ṣé. Wọ́n ní happy birthday to you, mummy. Hey. Adéwálé Ọlọ́lá ó ní, "Are you sweating? AC fall on you." AC mọ̀ wá ọ̀nù o. Iná tàǹtàn lérí ni o, iná tàǹtàn lérí ni. Ọjọ́ òbá wá studio, a máa dáná sí ẹ lára ni. Ṣé o mọ̀ pé òkúkú gbẹ tẹ́lẹ̀? Kí á ló máa dẹ́jà gbígbẹ? Ṣùgbọ́n àwọn tá a tiẹ̀ lómi lára díẹ̀ là ń sweat omi ẹ jáde. Kí ni wọ́n fẹ́ sweat jáde àfẹ́gúngún? Ìwọ ló kọ́ sí ẹ o. Wọ́n kí mo sọ pé mi ò ní máa ta sí ẹ mọ́ lórí ètò. Okay, I'm not sweating. Happy birthday, mommy. God bless you, ma.
We know the key to unity of all people is in the dream that you have so long ago that lives in all of the hearts of people. We'll make the dream become a reality. I know we will. Because our hearts tell us so.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan l'Amẹ́ríkà, ọ̀rẹ́ mi kan ní UK, ó ló máa sweat ẹ̀jẹ̀, eégún ló máa sweat. Ọ̀rọ̀ mo ló lè sanra jù bẹ́ẹ̀ lọ, kó o mẹ̀jẹ̀ gan, ó lè sanra jù bẹ́ẹ̀ lọ. Kó máa mẹ̀jẹ̀ lójoojúmọ́, ó lè sanra jù báwọn lọ, mo wí.
Ẹ má pa lọ ògo. Ẹ jẹ́ ráyè ṣe tèmi. Ẹ má pa lọ ògo.
Yes, báyìí a tún ti kán lu agbami ètò padà. Aago 2 ó ti kọjá ìṣẹ́jú 15 lọ́dọ̀ tiwa ń bí o. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 7 tiyín ti kọjá ìṣẹ́jú 15. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, agogo 7 yín ó kọjá ìṣẹ́jú 15 ni o. Ẹ̀yin èrò wa ní Ghana, ẹ̀yin àṣẹ́yọ Kofi Nana, agogo 6 tiyín kọjá ìṣẹ́jú 15. Délé Thomas, ọ̀rẹ́ mi ní Houston, Texas, aago 1 tiyín ó kọjá ìṣẹ́jú 15. A tún ti bọ́ sórí ètò. Olúgbóyèga Michael Sọ́túbọ̀, Pásítọ̀ Olúgbóyèga Michael Sọ́túbọ̀, borí yín o. Ẹ kú àbọ̀. Òní lọ́jọ́ tọ́lọ́run ti yàn, a ó máa yọ̀, a ó máa jónú ẹ̀ ni. Lórí ètò Ṣọ́wọ́nyá la wà. Dayọ̀ Agboola Radio TV náà láti ń wẹ́ ibẹ̀ láti ń bá yín sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ lọ download ẹ̀. Logo tẹ́ ń wò lẹ́yìn mi lè máa bá lórí ẹ̀. Ẹ lọ download ẹ̀. 24 hours, 24/7 lẹ́fọ́n máa gbọ́ non-stop ní. Bá a ṣe ń ṣètò lọ́wọ́ yìí, ẹ máa máa gbẹ́tò yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ lórí YouTube, ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀. Gbogbo ètò wa, gbogbo ẹ̀ lẹ́ máa bá ń bẹ̀.
Apẹ́tò Olúgbóyèga Michael Sọ́túbọ̀, ẹ kú ètò. Olúṣẹ́gun Adé Ayẹni, gómìnà lọ́la bóòní, First Lady ńkọ́, ṣẹwà, ẹ pẹ̀lẹ́ sà, ṣọwọ́ ń yá. Mo kí yín o, mo recognize presence yín, ẹ kú àbọ̀. Yes, orí ètò Ṣọwọ́ ń yá náà láwà. Mo ní ẹ bá ń kí mọ́mí wa, Reverend Mrs Ọmọwùmí Veronica Pópóọlá, wọ́n ṣọjọ́ bí lónìí. Ẹ kàn tá happy birthday, mo mọ̀ pé ìyá máa rí. Today is the day the Lord has made. We will rejoice and be glad in it. Òní lọ́jọ́ tọ́lọ́run ti pèsè. Ifeoma Oji Ulo, Ifeoma Oji Ulo, welcome. Ọ̀làtọ́rẹ̀gùn òkú ẹ̀bí ẹ̀ Fúnkẹ́, mo tún ti rí yín. Ẹ kú àbọ̀. I will rejoice and be glad in it. This is the day that the Lord has made. Ẹ kú àbọ̀ once again. Ẹ ṣé, incoming governor Olúṣẹ́gun Adé Ayẹni, ẹ ṣé, wọ́n ní happy birthday. Olúgbóyèga Michael Sọ́túbọ̀, wọ́n ní happy birthday ma, God bless you sir. Ẹ ṣé gan ni, God bless you.
We are going to worship my God. Oh. My God do it for me. You don't go worship my God.
I go worship my God. Oh. I go shout hallelujah. Me, I go worship my God. Oh. My God do it for me.
I go worship my God. Oh. I go shout hallelujah, hallelujah. Me, I go worship my God. Oh. I say my God.
Ẹ má bínú sí mi o, ìkan lára àwọn devices wa ló sá lọ. Ó sọ network nù ní ó láyé ń bá fà, ẹ má bínú.
I go worship, worship my God. I go shout hallelujah. Me, I go worship, worship my God. Oh. My God do it for me. I go worship my God.
I go worship my God.
I say worship my God.
I go shout hallelujah. Me, I go worship my God. My God do it for me.
Worship my God.
My God do it for me. Me, I go worship my God. My God do it for me. Me, I go worship my God. My God do it for me.
Ẹ má bínú o, ẹ̀yin tẹ́ ń wò mí látòrí Samizayo Agboola, network wa já, ó já kúrò ní ṣùgbọ́n a ti ń resolve ẹ̀, a ti padà sórí ètò. Ẹ lè wọlé padà lórí Samizayo Agboola. Mo mọ̀ pé ẹ̀sìn wò wá lórí Dayo Agboola Rédíò TV, ẹ dẹ̀ ń wò wá lórí Dayo Agbo Diamond. Yes, ẹ lọ sórí Samizayo Agboola padà, ó ti wọlé, ó ti wọlé, ẹ ṣé. Mo ní ìbéèrè tí mo béèrè lọ́wọ́ àwọn èèyàn wa tí wọ́n ti dá wa lóhùn. Àti rẹ̀ nìkan kó dá wa lóhùn o, ẹ̀rù ń bà àwọn èèyàn ni. Ẹlòmíì ti mọ̀ pé òun ò ní jẹun tóun bá délé lónìí, tóun bá dáhùn ẹ̀.
Mo ní ìwọ ọkùnrin, owó wájú ẹ, orí odò ńlá kan bẹ́ẹ̀. Ìgbà tó wọnú odò yìí, orí ìyàwó ẹ ò bá nú odò, orí mọ̀mọ́ tó bí ẹ ò bá nú odò, orí $50 million owó Amẹ́ríkà, iye ti Canada o, orí inú odò. Wọ́n wá ní kó o save kan nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ń gbọ́, èwo ni wọ́n máa save? Ẹ bá kúrọ́. Bó jẹ́ ìwọ obìnrin náà, ó bá ra ilé tí odò ń bẹ wájú, ó wá wọnú odò ń òrọ́kọ rẹ̀ nú odò, orí dádì ẹ̀ nú odò, ó tún wá rí $50 million owó Amẹ́ríkà orí nú odò. Wọ́n wá ní kó o save ẹyọ kan bẹ̀, èwo ló máa save? Ẹ bá wa dá sí i kétò yóò tó lọ. A níṣẹ́jú 10 sí i lórí ètò yìí kétò yóò tó lọ. Ẹ jẹ́ jó díẹ̀. Ẹni Ọlá Akínláyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Ààrẹ Ọlá Ayétúndé Lámìdí, mo rí yín, ẹ kú àbọ̀. Ọlátọ́rẹ̀gún ọkọ ẹbí ẹ̀ Fúnkẹ́, mo kí yín, ẹ kú àbọ̀. Adémọ́lá Abídèmí Rihanna, mo rí yín, ẹ kú àbọ̀. Orí ètò wa náà la ṣì wà. Ee, Yẹmí Yẹmí, ẹ má mà bínú, mo rí dájú ti wọlé. Ee, Triple A, Triple A, Aṣíwájú Àfọlábí Tóní Akínlọ́nù, àwò bàbá ló ń ta. Bó ní iṣẹ́ wa, ẹ kú àbọ̀ sórí ètò ṣọwọ́ yára o. Mo lónìí lọ́jọ́ Monday on the 30 30 ẹ òní náà ni. Ah, Pásọ Michael Ṣótúbọ̀, wọ́n ní ìyàwó mi ni o, ẹ máa ṣe ohun òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀rí ẹ̀rí, àwọn pásọ̀ wọn máa ń sòótọ́. Wọ́n níyàwó àwọn làwọn máa mú o. Owó nǹkan ayé ni. Bàbá ó dà pé bóyá bàbá ti dàgbà tiẹ̀. Wọ́n níyàwó làwọn máa mú ẹ jẹ́rí. Ee, Pásọ Michael Olúgbóyèga Michael Ṣótúbọ̀, ẹ ṣé, God bless you. Ẹ̀yin èèyàn yòókù, àti ìgbọ́kẹ́ sọ̀rọ̀ o, àti ìgbọ́kẹ́ sọ̀rọ̀. Aṣíwájú Àfọlábí Tóní Akínlọ́nù, mo ní ẹ bá wò wájú, ẹ bá ródò kan wájú. Inú odò tẹ́ wò yìí, ẹ bá yàwó yín bẹ̀, ẹ bá mọ́mì yín bẹ̀, ẹyin mọ́ Tóní, ẹ bá mọ́ Tóní bẹ̀. Ẹ tún wá bá $50 million owó Amẹ́ríkà. Wọ́n wá ní kẹ́ ẹ save kan nínú mẹ́tẹ̀ẹ̀ta, èwo lẹ máa save? Triple A, èwo lẹ máa save? Adéwálé Ọlọ́lá, ẹ tún káàbọ̀ sórí ètò. Òní bí íńtánẹ́ẹ̀tì ṣe ń sọnù. Mo ní o send owó ẹ, mo ní mo fẹ́ send account sí ẹ láàárọ̀. Onírọ́, oníwọ̀n ló fẹ́ send tiẹ̀. Àbọ̀dá àgbà àyà, ẹ lẹ́ẹ̀ máa gbowó lọ́wọ́ àbúrò yín. Ẹ ìwọ send owó, wàá rí pé íńtánẹ́ẹ̀tì tuntun máa lọ gbà.
Olúwa mi, mo ti pẹ́ jù nílẹ̀, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́.
Olúwa gbé mi sókè, gbé mi dìde, ògo ayé mi jẹ́ kó yọ jáde o bàbá. Ó jẹ́ kó tiẹ̀.
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n ga jù ayé lọ. Ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ kó pẹ́.
Tòkunbọ̀ Ọlọ́pàá dé, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá wa tẹ share button, ẹ share rẹ̀ káwọn èèyàn ó lè rí.
Ẹni bá bómi ìṣọwọ́ ńkọ́, ó bóúnjẹ o. Ẹni bá bómi ọ̀fẹ́ ń ṣọ́ọ̀ṣì ńkọ́, ó bá dúrà. Ìtẹ́ ẹ bá náà, ara ẹ̀ náà ni o. A mọ̀ kó ku ìṣẹ́jú 5 lórí ètò yìí, ṣùgbọ́n wíwọlé tẹ̀ wọlé náà, ẹ bá nǹkan re. Lẹ́yìn ètò, ẹ lọ sórí YouTube, ẹ̀yin ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí ètò òní, ẹ máa rí ń bẹ̀, ẹ máa rí tàná, ẹ máa bá ń bẹ̀, tìjẹta, tìjẹrin, tìjarun, àti gbogbo ìgbà tá a ti wà lórí ètò, ẹ máa bá ń bẹ̀. Kódà àwọn òde tá a lọ, ẹ máa bá ń bẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ tún subscribe, ẹ subscribe, ẹ ṣé.
Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ.
If you no get money, hide your face. You can go with phone doctor. Ọmọ ìyá tíjà. Wọ́n ti gbá penalty lọ throwing. Ọmọ bẹ̀tà yé máa sùn. Gbà ó jẹ́ yé máa sùn. Bẹ̀rẹ̀ jó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ́ gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ́gbẹ́. Ìjọ tí mo tó lánàá tó ń pariwo. Èyí ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la nílùú wa torí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn girls ti wọlé, wọ́n tún gbé water bottle wọn dá. Bóyá yé máa sùn, kà ó jẹ́ yé máa sùn.
If you no get money, hide your face. Wọ́n tó bá ti lówó, kó gbójú pamọ́, ṣé bẹ́ẹ̀ ni? Ṣe bá ní bẹ́ẹ̀ ò bá lówó, kò pààyàn lórúkọ dà. Mr. ni ò ní fi kún. Mo kí gbogbo yín o bẹ́ẹ̀ ṣe ń wọlé. Olúwàndé Abraham Olúmídé, mo kí yín, ẹ kú àbọ̀. Malik Ashraf, mo rí yín, ẹ kú àbọ̀. Ó yẹ ká máa round up báyìí, ṣùgbọ́n ẹ mọ̀ pé mo lè round up láàyè pé mo jíjó kábíyèsí.
Sẹ́nìgà kòkó, ọ̀rẹ́jì Limpopo Zambezi. Ọmọ ẹ̀ta yé máa sùn. Ọmọ alájà kà ó jẹ́ yé máa sùn. Ẹ̀fẹ́sẹ̀ rẹ̀ kò ìwọ́yà. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ́gbẹ̀rẹ́ Sunday. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Owó ní kúṣí òṣì. Bàbá òṣì. Tọ́lọ́ polówó lórí Instagram. Owó ní Versace òṣì. Ọdún tuntun láwa yìí, a ò fẹ́ ṣẹ́ òṣì. Owó tó pọ̀ létí, tó wò lọ́wọ́ bẹ́ta yé máa tún bí bọ̀.
Ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá, thank you. Ó ní ọ̀rẹ́ mi, well done, I love you. Ẹ màmá ṣeun. Ọlá yín náà ni tá a bá ti wá lórí ètò, tá a bá réèyàn àlàdúrẹ́ rí ẹbẹ́ yín náà ni. Adúpẹ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Ẹ ó yá.
Èmi ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la nílùú wa torí ẹ máa jó lọ. I say keep your money, keep your own rẹ̀, àwọn bẹ̀rẹ̀.
Ijó kábíyèsí rèé. Tá a bá ní jíjó kábíyèsí tán, ká máa round up ló kù. Mo ń jíjó kábíyèsí.
So everybody get in the groove, make you buckle your shoes, I'm in the mood to bust some moves. Are you ready? Are you ready?
If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight. If anybody wonder, you tell them say you can. Because Olúwa bless me, ó fi mí lẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí.
Àní ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n jíjó kábíyèsí. Ijó bàbá God tí n bá jó, ta ní bá tún jó sí? Ṣéjó olórìṣà ni àbíjó aláwo? Ẹ̀yin ẹ fi mí lẹ̀, ẹ jí n jíjó kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti jẹ́ ń wa aládìbẹ̀rẹ̀ ètò, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wish mummy wa, Reverend Mrs Ọmọwùmí Veronica Pópóọlá, tẹ́ bá ń wish wọn happy birthday. Hey, God bless you all. Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ orúkọ ló ti sá lọ, ṣùgbọ́n àwọn tí n bá lè rí, máa máa kí yín, máa dúpẹ́ lọ́wọ́ yín. Tòkunbọ̀ Ọlọ́pàdé, mo dúpẹ́, ẹ ṣeun o. Yomi Davis, mo dúpẹ́, ẹ ṣeun. Ayọ̀túndé Ayọ̀dìran, mo dúpẹ́, ẹ ṣeun. Alfred Kamara, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣeun. Adéwálé Ọlọ́lá, mo dúpẹ́, ẹ ṣeun. Olúbámikẹ́ Dúródọlá, ẹ màmá ṣeun. Malik Ashraf, ẹ ṣeun, ẹ ṣeun. Bọ́láńlé Rájí, mo kí yín o, ẹ ṣeun. Yẹmí Yẹmí l'Amẹ́ríkà ní London, ẹ ṣé o. Aṣíwájú Àfọlábí Tóní Akínlọ́nù, ẹ ṣé, àdúpẹ́. Olúwàwáńdé Abraham, ẹ màmá ṣeun. Pásọ Olúgbóyèga Michael Sọ́túbọ̀, ẹ ṣé. Amírè Túndé, ẹ ṣé o, ẹ ṣé. Ọ̀pọ̀lọpọ̀ ẹyẹ èèyàn tí mi ò lórúkọ yín ó ti sá lọ ni o, ẹ má bínú, ẹ má bínú. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, ẹ ṣeun. Ire ayọ̀ la máa máa bára wa ṣe o. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la máa máa bára wa. Agogo ọ̀fọ̀ kò nílùú ńlé wa o. Agogo ayọ̀ ló máa máa ró ńlé tèmi, ló máa máa ró ńlé tiyín, ló máa máa ró ńlé kálukú wa. Ee, màlẹ́mi náà lọmọ Jésù, ọmọ Ọlọ́run. Màlẹ́mi lọmọ òsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro. Màmá lẹ́mi lọmọ ẹlẹ́sọ̀ gidigbọ̀nà sọ́nà èso kan múra ọmọlúgbà ọ̀ṣà tì jiná. Ìgbà tó rẹ̀ mi sọ pé mẹ́rọ dan àbí mẹ́sàn-án dan ló sọ lẹ́ẹ̀kan, èdè ìlú ẹ̀ ló sọ, èdè ìlú tèmi náà mo sọ yẹn, ó dàbí ẹ pé mo speak in tongues. Mo máa ń túmọ̀ ẹ̀ fún yín. Màá ní èmi lọ́mọ òsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, èmi lọ́mọ òsì ọmọ oní 800 fruit, ọmọ eléso gidigbọ̀nà ṣọ̀nà, ọmọ tó léso tó tóbi báyìí tó ń gbé lójú ọ̀nà ṣọ̀nà, èso kan múra ọmọ olúgbà ọ̀ṣà ti jiná, èso tó fi ń ṣe snacks nígbà tí oúnjẹ ò tí ready. Tóyìn Ruth, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Exhibit Carry, my dear friend, I can see you. Welcome to the show. Òpómúlérò ọmọ Yorùbá àti kásẹ̀tò ńlẹ̀lẹ̀ wọlé. Ẹ ń bóore ọ̀fẹ́ ńkọ́, ó bá dùá o. Ẹ ń bomi ìṣọwọ́, ó bóúnjẹ. Ẹ mo lágogo ayọ̀ ló máa máa ró lé yín. Ayéfẹ́lẹ́ bá ń dáṣẹ́tò.